Naam, alhamdulillah. Láàárọ̀ yìí à ń kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa jákèjádò gbogbo àgbáńlá ayé tí ẹ jẹ́ Christian wípé happy new year. But bàbá, happy new year tí mo ra kí àwọn ọmọ ìyá wa yìí, ẹ̀kọ́ méjì ni mo fẹ́ kí ẹ bá wa mú jáde ńbẹ̀ tí a fẹ́ kí ẹ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ààyè tí Ọlọ́run gbé yín sí. New year, ìmú ọdún tuntun ní kàlẹ́ndà ti olóyìnbó, bàbá, kí ló ní í ṣe pẹ̀lú Islam? Kàlẹ́ndà tó olóyìnbó ti Shamsiya tá ń lò tí a máa mú new year rẹ̀ alákọ̀ọ́kọ́ yìí, bàbá, kí ló ní í ṣe pẹ̀lú Islam? Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní pé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ bí mo ti kí àwọn èèyàn yìí, ṣé a lè kíyàn bẹ́ẹ̀ wípé happy new year?
Alhamdulillah.
Béèrè méjèèjì nù.
Ìbéèrè méjèèjì yẹn, alákọ̀ọ́kọ́ mẹ́rin wípé ìbéèrè zola calendar, àbí? Òun là ń pè ní Shamsiya. Shamsiya yẹn, mo sọ̀rọ̀ ẹ̀ lánàá bí òde tí tá a lọ.
Bí wá sí.
Ó ti yé bá náà. Àkọ́kọ́ mẹ́rin wípé à ń bẹ nínú ìlú tí ó já sí wípé solar yìí ni ó ń control wa. Shamsiya ló ń control wa Nàìjíríà.
Shamsiya òun ni Gregorian calendar.
Calendar Gregorian yóò dà fún ọ.
Calendar. Òun ní ń control wa.
Ó ti yé báwọn. Òun ló ń control wa.
Ẹ tẹ̀síwájú, bàbá.
Ìlú tá a wà yìí, àwọn tí wọ́n colonize wa, Britain, ó ti yé báwọn. Ẹ̀hẹ́n. So n tí wọ́n gbé wá fún wa nù, Gregorian calendar yẹn ni.
Calendar.
Àwọn ni wọ́n ní. Ó ti yé báwọn, tí ń já sí pé àwọn Christian iná ni wọ́n ní. Let's get. So ẹlẹ́ẹ̀kejì mẹ́rin pé ẹlòmíín ni pé ààyè lóòótọ́ kọ̀ táwọn Christian máa láyé, gbogbo àwọn eléyìí wọ́n ṣe Christian, èyí tó wá ń bínú wípé wọ́n ń kí wọn pé ńgbà tí èsè Christian. Ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ni.
Ọba yẹn pa àgbélẹ̀rọ náà bá ní kí ni àgbélẹ̀rọ ní ayé pé àgbélẹ̀rọ nǹkan tí ò légbò lẹ́nu ni kí làtọ́ wọn máa jà sí.
Síjà lérí eléyìí.
Certificate. Sórí Nàìjíríà, a lè bọ́ níbi kí a máa kíra wa. Kò sí ẹni tí ń bẹ Nàìjíríà tọ́jú ọmọ Nàìjíríà tí ò ní kíra wọn pé happy new year.
Happy new year.
Kò sí òǹtọ̀.
Ní Nàìjíríà.
Gbogbo sẹ́wù tó bá wò lè jẹ́, àti àfáà tó bá wò lè jẹ́, àti máàmù tó bá wò lè jẹ́, Àbọ̀já lífà, àbọ̀já lùsùnà, gbogbo tó bá wò lè jẹ́, ó kíra rẹ wípé happy new year.
Tó bá jẹ́ àlífà kọ́. Mùkádàmù. Á kíra happy new year.
O lè má kí yàn Christmas, happy Christmas. O lè jọ, o lè jà yín yàn, àmọ́ o lè bọ́ lọ́wọ́ new year.
Yóò kíyàn happy new year.
O tó bẹ̀ kọ́ má kíyàn bẹ́ẹ̀.
Ibi tẹ́ ẹ lọ yìí díjú, bàbá, mo wá fẹ́ bá wa yànnà náà.
Ọlọ́run jọ da fún ọ.
Ṣé Alùsùnà ó kíyàn happy new year?
Kò sí ẹni tí ò ní kíyàn.
Àwọn Súfì á kíyàn happy new year.
Kò sí ẹni tí ò ní kíyàn happy new year.
Mùsùlùmí mi náà ó kíyàn happy new year.
Ó gbára.
Lọ́nà wo láfi wá kíyàn happy new year?
Ẹ ṣeun. Ṣe máa ń pé ẹnu nìkan kí máa sọ̀rọ̀ ní tí ò yí àwọn èèyàn nìyẹn. Ọgbọ́.
Àgbọ́yé bàbá àtayé ṣe.
Ẹnu nìkan kí máa sọ̀rọ̀.
Naam.
Ah, nígbà tí yẹn ní lágbájá, ìwọ ló gbé kíní àbí wọ́n kọ́ ló gbé? Ó wá dákẹ́. Ìwọ ló gbé àbí wọ́n kọ́ ló gbé? Ìwọ ló gbé àbí wọ́n kọ́ ló gbé? Òun ló gbé nu.
Sùkútù ajáwábù wa.
Jàwábù wa. Tó bá fi mú un dákẹ́ òun, tí èyí bá sùn òun ló gbé, yóò ní àmì kan mo gbé o. Tó bá wá dákẹ́, tó bá padà já sí pé òun kọ́ ló gbé, wọn à ló fi ìyà jẹ rẹ̀, pé ìwọ ló fi ìyà jẹ rẹ̀. Nígbà tó sọ, nígbà tó ti dákẹ́ wọn, àwa ti rò pé ìwọ ló gbé nu. Ó ti yé.
Masha
Ìyẹn máa fi ìṣára sọ Ọ̀rọ̀.
ọ̀rọ̀.
Báwo la ti fi ìṣára kíra wa pé happy new year?
Happy New Year.
Ìjọba ní òun fún wa lọ, ó declare public holiday. Ó ti yé báwọn. Ó wá declare holiday ọ̀hún, tá bá bí wípé aláyẹ osas ẹsẹ̀ ẹ lọ school ni.
Abẹ́ lọ iṣẹ́ ni ẹ lọ́fíìsì.
Pé à òní ní yíya. Kọ́ sí.
Naam.
Kí lọ́dọ̀ gbọ́ sí o?
Ustaz sọ pé òní new year.
Òní àbí kò ní à wọ́n ní aláwọ̀ ń ṣe new year, sọ́tà ti dákọ̀ new year. Ẹnu happy nìkan, happy nìkan tó kù, nígbà mẹ́rin lè wá happy sí?
Àyí tí ò le.
Gbólóhùn happy, ìgbà mẹ́rin la fi wá?
Márùn náà ni happy.
Ọ parí. Ó ti yé pé wọ́n láwọn ń ṣe new year.
Naam.
Kọ́dẹ̀ ẹni tí ń ṣe halkọ̀ tí ń wí pé níbo lẹ ti rí inú Islam ká máa kíyàn pé new year, tó ti gbé new year jáde ni.
New year.
Ó ti happy rẹ̀.
Ó ti happy rẹ̀.
Ó ti happy new year.
Weekend ní kọ́.
Happy weekend ẹ̀wọ̀n kan àwọn ní ẹ pé òní ní weekend. Kò sí ẹni tí kẹ́límà weekend ò ní jáde lẹ́nu ẹ̀. Bí ó bá jáde lẹ́nu rẹ̀, yóò jáde nù haraka rẹ̀.
Naam.
Ó ti yé báwọn.
Naam.
Torí pé kí ló ti jáde ni pé tó bá ti yá wọ pé ah, Ọjọ́ Sunday la fi sí. Tó o bá dákọ̀ ọjọ́ yọmọl ahad, ẹni pé ọjọ́ kan yọmọl ahad, ẹni tí ó bá wa mọ̀ tóun jẹ́ èwo ní jẹ́ báwọn àlọ́jọ́ Sunday, ó padà bá wọn pè é.
Allahu Akbar.
Ọgbọ́n ẹni a ní ó ṣe tó tó lòun ò ní ṣe tó tó tó.
Yóò padà ṣe tó.
Ó padà ṣe tó.
Tó.
Kò sí ọ ò lè bọ́ Nàìjíríà yìí bí kọ́ ọmọ bá wọn pé Monday dé Sunday.
Allahu
O sì lè bọ́ bí kọ́ ọmọ pé January, February, March, April. Òun ni gbogbo tíra tó o bá rí nínú àwọn tíra tó o bá rí tí wọ́n kọ, ó rí tí wọ́n bá kọ ọdún táwọn nàbì dáyé àbọ̀dún táwọn àfa kan dáyé, Imam Magili ọdún tó dáyé, tí wọ́n bá kọ ní hìjìríyà, ó tún wá kọ mìlàdíyà. Àwọn tó ṣe tíra nu, wọ́n tún fi mìlàdíyà tí wọ́n ń jà sí tó fẹ́ para rẹ̀ yìí, àwọn tó fi kún sínú tíra oṣù yìí, samsiya Gregorian calendar yìí ń bẹ́nu gbogbo tíra tó o máa kà.
Wọ́n tún fi kún. Gregorian Wọ́n náà sì ń kà.
Wọ́n náà sì ń kà. Ó rí mìlàdíyà, ó rí ìjìríyà. Iye tó bá jẹ́ ní ìjìrí wọ́n sọ, iye tó bá jẹ́ mìlàdíyà wọ́n sọ.
Síbẹ̀.
A lè bọ́ Torí pé ayé ti sopọ̀, pàápàá jùlọ Nàìjíríà tá a wà yìí, Gregorian calendar yìí ló ní Nàìjíríà.
níbẹ̀. Lọ́nà wo?
Kọ̀mọ̀ríyà kọ́ ló ní, Shamsiya ló ní Nàìjíríà. Ó ti yé?
Naam.
Oṣù àwọn Kìrìsìtẹ́nì tó ń wípò ní kí wọn yìí, òun ló nílùú yìí. Ìjọ wọn bí òun ni wọ́n fi ṣe birth certificate.
Birth certificate.
Òun ẹ̀ ṣe, òun ní bẹ lórí ẹ̀, ó lè bá Muharram Safaru mẹ́. Tó o bá gbogbo léèwé tó o sì lọ fá tó o fi parí léèwé, bó o ṣe já àfa òun náà tó o lọ yunifásitì parí ẹ̀, òun ni ó bá lórí kinní rẹ̀. Ó sì graduate léèwé, aṣọ wọn ni wọ́n gbé fún ọ, kíní fìlà wọn ni wọ́n dé fún ọ.
Ah, akramakumullah.
Ó graduate.
Àwọn ustaasu náà ṣe dòktórù.
Wọ́n ṣe doctor.
Aṣọ òun náà gbé fún wọn.
Òun ni wọ́n gbé fún wa.
Fìlà òun náà gbé fún Wọn ò lè ẹ̀ ṣe wé láàní àbí tàjíà lọ́jọ́.
Gbogbo ẹ̀ lóde.
Ikọ̀ dé tàjíà.
Àbíkọ́ de wá aṣọ ànábì wa.
Sallallahu alaihi
Pé aṣọ ànábì ni àwọn làwọn kẹ aṣọ ànábì bò, pé aṣọ ànábì kọ́ ló ní yà yín.
Allahu
Àwọn gbà pé ànábì ń bẹ, àmọ́ kì í sasọ rẹ̀ ni wọn là ń lò yà yìí. Tó gbogbo ẹ̀, òun ló fi ń gbowó oṣù ńgbà tó tún ríṣẹ́ lecturer ní yunifásitì.
Allahu Akbar.
Ó ti máa lóòótọ́ tó kò tó délẹ̀, wọ́n sì ní kò yín wọn ọ̀ka wọn, ọ̀sà tẹ́wọ́ gbowó oṣù lọ́wọ́ wọn. Oṣù yìí náà wọ́n èsàn oṣù fún ọ. Báwo ló ṣe fẹ́ bọ́m̀bì kí ọmọ bá wọn ṣe new year? So gbogbo kí ńlá wa ti mọ̀ ní ọjà wo di stop ara wa. Èyí táwọn yẹn ṣe ń dààmú ara máa lọ lè wá àwọn àyà hẹ́hẹ́ alẹ́ Muhammad ayẹyẹ òhìlálàkùn tó yẹ bá tú wá tó àmọ̀ lẹ́sìn náà.
Àwọn èèyàn ti fẹ́ lo àyà wá séjú tí wọ́.
Lásì alẹ́ méjì ti yanjú gbogbo èyí o.
Ntí ò já kọ́ mi.
Ntí ò jẹ́ mi ò tó, mo ti mú àtẹ̀rí rẹ̀, àtàyà rẹ̀ àti nàṣúṣu gbogbo ẹ̀ ni mo ti àtàdísì ẹ̀, gbogbo ẹ̀ mo ti yanjú lásì à.
Pátápátá.
Tó àtúgbọ̀rọ̀ máa padà síbi èyí ò má bọ̀tì. Ìjẹ́ alẹ́ kíra wa wípé happy new year?
New year.
A máa kíra wa torí wípé ìlú tí a wà yìí, ibi tí wọ́n ti lò ní. Ó ti yé wa o. Islam kọ́ ló ń control yà yín.
Islam kọ́ ní control Nàìjíríà.
Kọ́ ní control Nàìjíríà.
Well done.
Ó ti yé wa o. N tí ń control Nàìjíríà, Kìrìsìtẹ́nì ní control rẹ̀.
Kìrìsìtẹ́nì ní control Nàìjíríà.
Òfin wọn kò ló ń control Nàìjíríà.
Òfin Kìrìsìtẹ́nì ní control
Kódà bí mùsùlùmí bá débẹ̀, kódà bá yẹ pé alùsùn náà bá dé Àbújá ní tó yẹ pé òun ló di President.
President.
Ó ti yé báwọn àwọn abọ́ ẹni tí tó di kí là ń pè sàlàfíà bí kí là ń pè kí ni wọn?
Àwọn sàlàfíà.
Àìháta o, àìháta o.
Wọn lè débẹ̀.
Wọn àlè dé president o, wọn àlè, wọn kàn dábàá ni o, wọn kàn fi sọ̀rọ̀ ni o.
Assumption.
Àmọ́ ká pé òun ló bá débẹ̀, kò sí ọgbọ́n tó fẹ́ dá. Ó ti yé báwọn, ìlànà kìrìsìtẹ́nì ni wọ́n máa fi rúlù wa.
Wọ́n fi rule Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, òun ní wọ́n máa rule wa, torí pé date wọn ni wọ́n máa lò, oṣù wọn ni wọ́n máa lò, ọjọ́ wọn ni wọ́n máa lò, gbogbo nǹkan ni wọ́n máa lò. Sunday àti Saturday òun náà ni wọ́n máa fún wa nísìnyí. Àwọn sì ní Sunday àti Saturday. Sunday, ọjọ́ tí wọ́n ń bọ oòrùn. Monday, ọjọ́ tó ń bọ òṣùpá, àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, méjì òun náà lòun náà máa lò fún wa.
Láàsì ni ó sì gbọ́dọ̀ lò ó.
Túláṣí ó sì gbọ́dọ̀ lò.
Torí yóò follow protocol tó wà lẹ̀.
Torí ọ̀fọ́ Protocol tó wà nílẹ̀.
Yóò fún wa lọ dé Father's Day, Mother's Day,
Father's Day, Children Day, gbogbo nǹkan yóò máa fún wa, gbogbo ẹ̀ náà máa fún wa.
Kò ní sọ pé bídíà ni.
Kí lẹ̀ ń sọ yìí? Kò ní pé bídíà, kò tó bẹ̀, kò ní bídíà ni. Ọba ti ní bídíà ni, ọ̀dà Nàìjíríà rúnù, Nàìjíríà dà rúnù, Nàìjíríà fọ́ yẹ́yẹ́.
Lọ́wọ́ sálábì.
Ẹ lọ́wọ́ sáráfì nù. Torí ẹ̀ ní òní yẹ kí wọ́n dé Kí wọ́n dé bẹ́ẹ̀, torí Nàìjíríà yóò ní fọ́ pẹ̀lú òkú Ọlọ́run.
ibẹ̀. Àmín.
So àwọn tó bá mọwọ́ wẹ̀, tí wọ́n lè, tí wọ́n ní tààyùsù sẹ̀lmí àtàsámùhù dèní, ó ti yé báwọn. Àwọn ni wọ́n lè rúlu bẹ́ẹ̀ ni. Mùsùlùmí ní ọ̀jẹ̀, àmọ́ kò ní kọ́ kìrìsìtẹ́nì, kò ní kọ́ nǹkankan. Ẹni tó bá ti ní tàṣà dúdú ọ̀gbọ́dọ̀ dé Ọ̀gbọ́dọ̀ débẹ̀ ni.
ibẹ̀ ọ̀hún.
So ìlú tá a wà yìí, àfi kí a máa kíra wa wípé happy new year. So àwọn náà tó fẹ́ lẹ́yìn náà kí gbogbo ọmọ Nàìjíríà, kì í jẹ́ pé kìrìsìtẹ́nì ká ń kí, Gbogbo ọmọ Nàìjíríà, we are all Nigeria.
We are all Nigerians.
We are all Nigerians.
Nigerians.
Yóò ní ẹ̀sìn lẹ́yìn.
Yóò ní Nigerians.
Ọlọ́run jò ní àlùbáríkà. So àwa là ń kíra wa wípé a kú ọdún, a kú ọdún tuntun.
wípé a kú Tuntun 2024.
24, èyí tí ó jẹ́ ọdún Nàìjíríà.
Àgbọ́yé bàbá. Èyí tí ó jẹ́ ọdún
Ọdún kí mo pè é? Nàìjíríà. Èyí tá a bá ń ṣe ti hìjìrí wa, ọdún Islam.
Islam.
Àmì eléyìí ọdún Nàìjíríà, táwa sì ń bẹ nínú Nàìjíríà, àjọ ní Nàìjíríà ni.
Nàìjíríà ni. Bàbá, ṣé bẹ́ẹ̀ tí wá kí wọn tá a jọ kí wọn yìí nísìn, ṣé a lẹ́sẹ̀ báyìí?
Iná mo ti sọ fún wọn wípé àlẹ́sẹ̀ kọ́ra àtúngbà ládàá.
Àgbàládá.
Bẹ́ẹ̀ ni, torí pé ó dáa kí ọmọnìyàn máa kíra wọn ní gbogbo ọjọ́ tí wọ́n bá ti jí sáyé wípé sabahul khair.
Allahu akbar.
Sabahul khair.
Good morning.
Good morning, sabahul khair. Sabahul khair, translate yẹ sí English, yóò pé good morning. Sabahul khair sì ni kò sínú àṣẹ àbáyé Al-Qur'ani pé ẹ bá jí láàárọ̀ o, ẹ máa kíra yín o, o ti bá wọn ní sabahul khair o, rárá. Wa iza huyyitum bi tahiyya fa'ayyu bi ahsani minha aw rudduha. Èyí tá Al-Qur'ani ni a máa fi kíra wọn ní asalaamu aleykum. Al-Qur'ani ò gbé sabahul khair wa. Ẹ gbọ́, sabahul khair kì í jẹ́ pọ́lọ́ ńlọ́pàṣẹ rẹ̀ fún wa. Àwa ni la gbé àṣà ni wípé a bá ti yí láàárọ̀ pé ẹ káàárọ̀, sabahul khair. So to get tá a bá translate ẹ, good morning lọ́dọ̀ Yorùbá, ẹ káàárọ̀ o.
Naam. Kàárọ̀ o.
Tó nígbà tá a bá tí wọ́n ń kíra wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa kíra wípé ẹ kú ọ̀sán o, ẹ kú alẹ́ o.
Alẹ́ o.
Gbogbo ẹ̀ sàlámù alẹ́kùn nìkan ló parí gbogbo ẹ̀ lọ́lọ́run lò fún gbogbo ẹ̀ pátápátá.
Allahu akbar.
Àwa yà lọ́tọ̀ọ̀tọ̀ la fi ń kíra wa bẹ́ẹ̀. Ọlọ́run ò sì bínú sí wa pé àti ń kíra wa.
Masha Allah.
Àbọ̀gbọ́kọ́ lọ́wọ́ bínú pé bó lẹ́sẹ̀ máa kíra ní sọ̀rọ̀ káyì, ẹ wá fi kíkì sàlámù alẹ́kùn tèmi lẹ̀ tí wọ́n fọlọ́run ò wí bẹ̀ fún wa. Òun ni tá a bá kíra wa pé a kú happy new month, happy weekend, happy new week, Happy jumua.
Week. Juma Mubaraka.
Juma mubaraka, o ti bá wọn.
Naam.
Happy salah, happy kìnìkan, Happy independent.
Happy independence.
So gbogbo ọjọ́ tó bá ti jẹ́ ọjọ́ àmì, Ọlọ́run gan fúnra rẹ̀ pàtàkì gbogbo ọjọ́.
Àmín.
Ọ pàtàkì gbogbo ọjọ́ àmì.
Allahu akbar.
O ti bá wọn. So nígbà tá ànábì Ìsá tí ó kù sàlámù ní alayya yawma wuliditu, ọjọ́ bẹ́ẹ̀ dénú, wa yawma amutu, ọjọ́ death day, wa yawma ub'asu hayya. Mẹ́tẹ̀ẹ̀ta sàlámù lòun lò fún, àwọn ò lo sàlámù fún gbogbo ẹ̀.
Allahu akbar.
Tẹ́gẹ́tì èdè mi làwa ń lò fún, Ọlọ́run ò sì torí ẹ̀ bínú sí wa.
Masha
So tá a bá kíyàn wípé happy new year, ọ̀lẹ́ yìí nǹkan Ọlọ́run wà torí ẹ̀ bínú sí ara wa bọ́sà lẹ́yìn pé Ọlọ́run ó tún máa kí wa wípé ẹ ṣeun tẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín.
Tẹ́ fún àlàáfíà kálá ara yín.
tẹ́ àlàáfíà kára ara yín. So gbogbo ọmọ Nàìjíríà, à ń kíra wa wípé happy new year. Ọlọ́run ò ní fi eléyìí ṣe òpin ọdún fún wa.
Báyẹ̀ bá wa fàdúrà tí ọdún tuntun tá a mú yìí.
Á lò,
Bá wa fàdúrà tí
Ọdún tuntun yìí, orí ńlá ni ó dà fún wa.
Allahumma.
Alibarikola Muhammadu Rasulullah.
Àmín, Sallallahu alaihi
Yóò da orí ńlá, yóò sì da ìdùnnú fún wa ní gbogbo ààyè, ní gbogbo àsìkò.
Àmín.
Kọ́dà ẹni Ọlọ́run ò ní kíyàn pé happy new year náà, ìwọ náà rọrẹ gbà nù new year òun náà.
Allahumma àmín.
Ó ṣe kọ́ yẹ pé oṣù January tọ́lọ́ gbàgbọ́ òun náà, tọ́lọ́ gbà tọ́lọ́ ní kíhun, bóyá January náà lọ́lọ́run ó pè fọ́ ra mọ́tò tí yóò ti ń wá kí látijọ́ yìí.
Allahumma àmín.
Certificate.
Èmi jọ àbọ̀ sàmì.
Ẹ̀hẹ́n, bóyá lẹ̀ rẹ tó fi kalẹ̀, bóyá January lọ́lọ́run sọ pé ó padà kọ́ ilẹ̀ ẹni. Gbogbo orí rẹ tó ń wá, Ọlọ́run ó jọ tẹ ọ lọ́wọ́, yọ tẹ àwa náà lọ́wọ́, yọ tẹ àtàyè ṣe lọ́wọ́.
Àmín. Àmín.
Ẹ̀sìn fi mìíràn náà ni.
Àmín.
Happy new year o.
Compliment.
Ẹ̀ mufti rè.
Bóyá 2024 nísìn, ẹ̀sìn fi mìíràn yóò sanra sí.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọn wà kò jẹ́ nídìí kọ́ sanra kọ́ sàmọ́ rówó àdàkùn kí ni wọn kí lóun kí ni wọn kọ́ wọn sanra sí.
Ó kó sáà ti rówó.
Ẹ̀kọ́ Ọlọ́run ṣe dá yìí dá púpọ̀ bá.
Allahu akbar.
Kò ní dààmú ara rẹ, gbogbo ẹ̀ ó firi.
Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy.
Ẹ̀hẹ́n, owó ní pàtàkì lọ́wọ́ ẹ̀kọ́ Ọlọ́run ó ṣe fún.
Allahumma àmín.
Ọlọ́run ó ṣe fún. Àwọn èèyàn yìí ti ń pè lámbásẹ́dọ̀ ní tí wọ́n ti ń wá kó bá wọn ṣe Ambassador.
Ambassador.
Bí àwọn mẹ́ta ni wọ́n ti ń dààmú ẹ̀ báyìí pé ní sùúrù náà.
Àbọ̀ wòye tábọ̀ mú.
Àbọ̀ wòye tí ọba jẹ́.
Èyí tí ó bá sáà rẹ̀ mu.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ó jẹ́ lálùbáríkà. Mufti Jackman náà rè.
Ambassador lòun náà.
Ambassador lòun náà.
2024 yìí nísìnyí, wọ́n yóò rí fẹ́ iṣẹ́ federal level.
Happy new year. So Muhammadu Jamiu Mandala.
Mandalawi.
Ẹ̀rí nǹkan báwọn Muhammadu Daoud.
Daoud.
Ọtí yé báwọn ẹnìkan sì pè ní afa Abdul Daoud, akí àwọn bàbá Abdul Daoud, ọtí yé báwọn ẹrú Dáúdà, gbogbo ilẹ̀ Ọlọ́run jẹ́ sàlùbáríkà.
Allahumma.
Afa wa Abdul Hakim Elewu Almusnawi.
Eléwu. Imamu Estate.
Happy Imamu Estate. Happy new year. Alfa wa Abdul Hafiz Alada ala ẹhẹn.
Aládé wa.
Ọtí yé báwọn, happy new year.
New
A tún wá pé Muhammadu Qasim.
Ìjọba Nusus bàbá.
Ìjọba Nusus.
Táìtù yẹn àwọn ti jà lọ lérí ẹ̀ lẹ́nu àná.
Ìjọba Wọ́n máa pè ìjọba Nusus, ìjọba Nazi.
Nazi.
Masha Allah.
Ó ti wá òun náà máa péjọba nusus ni.
Akramakumullah.
Òun náà máa péjọba nusus ni.
Akramakumullah.
Ọlọ́run ní balaka yìí náà jẹ́.
Àmín bàbá.
Ọlá Muhammadu Rasulullah.
Àmín bàbá.
Gbogbo àwọn èèyàn wa bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn tó ń bẹ ní umura, a kí wọn pẹ̀lú bọ́tí wọn umura náà yìí pé happy new year. torí wọn padà bọ̀ wá lù tó ní new year tí à ń sọ yìí náà.
Láwọn ọmọ ìyá wa. Masha Allah.
Ibi wọn wà wọn náà o, àwọn ìjìríyà ló níbẹ̀. Àmọ́ ìyá ibi tí wọ́n ti kú tí sàmùsíyà ló ní.
Lọ́wọ́, àlejò ni wọ́n lọ́wọ́.
Kò sí ọgbà tó fẹ́ Àlejò wọn kò sọ́gbà tó fẹ́ láwọn ó lè lọ pé máa lọ ìjìríyà, máa lọ sàmùsíyà rẹ.
Àsìkò ẹ ti tó.
Gìngóríyà rẹ ẹ máa lọ. Wọ́n padà lé.
Masha Allah.
Gbogbo àyàn àlùfáà wa pátá la kí wípé happy new year.
Bàbá, gbogbo olólùfẹ́ yín náà wá ń Àtayéṣe ọmọ Babalágége wípé New year.
Gbogbo olólùfẹ́ Àtayéṣe. wípé happy new year. Ọlọ́run ní fèyí sópin.
Àmín.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Barakatuh.